Ẹ̀yin ìyá wa, bàbá wa tẹ́ ẹ jẹ́ single parent, ẹ yá mi létí yín sà, ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ níwọ̀nba mà. Aládàátọ́ obìnrin, aládàátọ́ ọkùnrin, ǹjẹ́ ẹ mọ̀ pé jíjẹ́ aládàátọ́ kò rọrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe òpin ayé yín? Ẹ sì lè láǹfààní láti rí aláàánú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ làwa máa ń gbà nímọ̀ràn wípé ẹ gbìyànjú kẹ́ ẹ níwà rere, kẹ́ ẹ sì ṣọ́ra fọ́rọ̀ ẹnu, nítorí ẹyin lòun tó bá ti bọ́ọ̀lẹ̀ kì í ṣe kó padà o. Ẹ gbọ́ dáadáa o. Ẹlòmíì ò ti sọ̀rọ̀ ṣàkàṣàkà lákàtà àwọn tó yẹ kí wọ́n ràn án lọ́wọ́, yálà ọ̀rẹ́kùnrin tàbí ọ̀rẹ́bìnrin. Àánú rẹ̀ ń ṣe ẹlòmíì, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà sọ̀rọ̀, tá a bá ní kọ́lọ́run ràn ni lọ́wọ́, èèyàn ní rán sí èèyàn. Aládàátọ́, arọ́kùnrin tó jẹ́ aládàátọ́, ìyàwó rẹ̀ ti lọ tàbí ká sọ pé ó ti kú, tó sì dà wọ́n mọ́lẹ̀ fún un. Tárákùnrin yìí gbìyànjú àti fẹ́yàwó míì, Ọlọ́run sì bá ṣe oróbìnrin gidi tó ń ṣèkẹ́ àwọn ọmọ tó fi ilẹ̀ lọ. Kàrà kí arákùnrin yìí kó jẹ́ ọkọ dáadáa, kó jẹ́ ọkọ rere, nítorí pé obìnrin tí ó fẹ́ yìí náà ń wojú Olúwa. Ṣùgbọ́n ọkùnrin tá à ń sọ yìí kò ní wà rere o, kò sì lọ́rọ̀ gidi lẹ́nu sí olólùfẹ́ tuntun. Kódà bó bá yáwó lọ́wọ́ ẹ̀, kì í dá padà, kì í sì sọ pé òkú iṣẹ́, òkú ìtọ́jú àwọn ọmọ rẹ̀. Nígbà míì ó máa sọ fárábìnrin yìí pé kí ló ṣe tẹ́nì kò ṣe rí, irú Ọlọ́run ni ò sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún olóore rẹ̀. Obìnrin yìí ti filẹ̀ o, obìnrin yìí ti filẹ̀ o. Ṣùgbọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ obìnrin aládàátọ́ tó yẹ kó máa wárí fún ọkọ tó lọ́ọ́ ń yàn fún, tó sì ń ṣe àmójútó ilé àtàwọn ọmọ? Ṣùgbọ́n obìnrin míì máa ń gbàgbé pé kú iṣẹ́ ló ń mórí oníṣẹ́ yá. Yìnyínyìnyín kẹ́ni ó ṣèmíì. Wọn kì í rántí pé ká dúró lé ọkọ lórí kì í ṣe ohun tó dára tàbí olólùfẹ́ ẹni. Wọ́n ti gbàgbé pé àsọtọ́ ọ̀rọ̀ òwúyì, bó lóore bá sì ń bọ̀ lákàtà èèyàn, ìwà lobìnrin aládàátọ́ mi fi lè dànù torí kò dáa. Wọ́n ti gbàgbé pé ìwà lẹ́wà. Béèyàn bá lẹ́wà tó funfun pìn bí ẹ̀gbọ̀n òwú tí ò sì níwà, asánbánsá ni. Ẹwà láìsíwà, òfo lásán ni àti òtúbá ń tẹ́. Ìmọ̀ràn mi sí aládàátọ́, yálà lọ́kùnrin àti lóbìnrin, ẹ ní ìwà rere o, ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ jẹ́ n kó lábala aládàátọ́.